Ó ti dé. Kọ́lọ́mọ̀ ṣàánú o, 22,000 tó ní 12,000 láàárọ̀ yìí.
Bá a ṣe rí ni.
Sọ ságbà receipt.
Receipt wà nù ẹ̀yẹ̀ ó wà nù. Ó nù. Ẹ pé ikọ̀ ọmọ wọn bí dọ́là ṣe wọ́n sí lòun náà ṣe wọ́n.
Ẹ síbẹ̀ náà, ebi dọ́là kí wọ́n kò lè bí náírà ni. Kí wọ́n á dé tó èdè onígun wàhálà báyìí?
Dọ́là làwọn fi ń ra tiwọn, àwọn wa ń tà fún wa ní náírà. Àwọn ń tà fún wa ní náírà. Ẹ pé bí dọ́là ṣe wọ́n ní oṣù mọ́ wọn máa àárọ̀ bí àárọ̀ yìí tí mo pè fún yín 12,000 nísìn, ẹ̀yìn dọ́là 112 báyìí, dọ́là ti wà 15, 22,000 ń gbé pé dọ́là wọn fi wà.
Ogun mọ̀ dé pẹ̀lú ọ̀rọ̀ dọ́là yìí. Ṣé dọ́là ò sì wálẹ̀ báyìí?
Apostle will hear of this.
Ìwé àwọn àti àwọ̀ alákísà 1/1/2021, ó wálẹ̀ tí tó bá wá kí n gbé kò lè wálẹ̀ ní ọyẹ ìyẹn wo 2021 ní ìsìn sáà lè padà bẹ́ẹ̀.
Òótọ́ ni o, a lè padà bẹ́ẹ̀ mọ́.
A lè padà bẹ́ẹ̀.
Ó ti lọ.
Wọn ò bí dá ká lè padà bẹ́ẹ̀ mọ́. Tó bá ṣe lè padà bẹ́ẹ̀, dọ́là ló lè wálẹ̀ mọ́, dọ́là ọmọ wọn sí i. Àti update Nàìjíríà àti upgrade yóò máa ṣe lọ.
Síbẹ̀ náà, pẹ̀lú gbogbo ẹ̀sìn wa lè kókókó, bó làwọn èèyàn ṣe wà lówó, àwọn kan sì tó lówó, bó wọ́n ti ń rí i.
Is God o. Gbé pé bí dọ́là ṣe wọ́n, ó pé àwọn tí wọ́n lówó. Bí ṣe wọ́n, kò pé àwọn tí wọ́n ò lówó. Bó ṣe ń wálẹ̀, ó pé kò pé àwọn tí wọ́n lówó. Kò lè pé wọ́n, torí wọ́n fi náírà, wọ́n fi ra dọ́là pamọ́. Tí wọ́n bá ti wá fi náírà ra dọ́là pamọ́, tí dọ́là bá ti wọ́n, tó bá tún ti wọ́n sí next week tó bá tẹ̀lé báyìí, wọ́n tó ta dọ́là ni wọ́n fi gba times 10 ní owó tí wọ́n fi ra dọ́là tẹ̀lé.
Solution wa, ṣé solution tí dọ́là ò fi wálẹ̀ tó lè ṣe tágbára rẹ̀ ká?
Mọ̀jà fowó wa béèrè tí ó mọ̀ sí yẹn léṣe. Kìí ṣe èyún ẹ̀yìn tẹ́ẹ̀fì máa gógó tí bí dọ́là ṣe wọ́n tí ó mọ̀ pé yín, tí ó mọ̀ pé yín, ó yé yín. Bí dọ́là ṣe wọ́n, bí ṣe wọ́n yóò mọ̀ pé yín, tó bá wálẹ̀ kò ní pé yín.
Jésù.
Ọ̀nà wo ni ọmọ gbà?
Ẹ wọ àwọn tí wọ́n tẹ́lùbọ́, ẹ̀ nǹkan máa ń lùbọ́ pamọ́, wọ́n máa ń rà pamọ́ rẹ̀. Ó yẹ ìwà àwọn elépo nísìn, àwọn elépo náà máa ń rà pamọ́, ọkàn rẹ̀ jẹ́ pé epo ń tiẹ̀ bíi next year tó bá tẹ̀, year tó bá tẹ̀lé ní àwọn tó ní òun tó lé wọn. Àmọ́ dọ́là, ẹ mọ̀ jẹ́ pa ọ́ fún yín, mínítì mínítì ní wọ́n.
Fúnkẹ́.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ wá kó náírà fún mi tí mo lọ bá yín fi ra dọ́là, tí mo ra dọ́là tí mo rà pamọ́, tó di bí week tó tẹ̀lé àbí upper week tó tẹ̀lé tí mo lọ bá yín ṣe padà tí mo fi gba náírà times 10 ní bóyá fún mi 15 ní ìsìn tó wà báyìí ní ìsìn, màá fi gba 25 wá àbí 2,000.
Ṣé pé tí n bá ra dọ́là pamọ́ nísìn láì ṣe yèrè, bó lè yóò ti ra dọ́là pamọ́ tí ó tún wá tún ta ní 115 ẹyọ kọ̀ọ̀kan, àbí èmi ọ̀ wá tún tàbí next week èmi ọ̀ wá tà ní
25 àgbẹ̀ yóò ti wọ́n.
Ọjà abúlá kiri ẹ̀ lọ téèyàn bá mọ̀.
Lóòótọ́ a ní kiri rẹ̀, ẹ̀yin ó kówó fèmí, ìyẹn náírà, èmi ò lọ fi ra dọ́là lọ́dọ̀ àwọn Haúsá. Téèyàn bá ti rà á, yóò kó sí Cash App mi àbí PayPal àbí Venmo àbí transfer, ìkan gbogbo ẹ̀.
Jésù!
Kó síbẹ̀, tí n bá ti kó síbẹ̀, tí dọ́là bá ti wọ́n ní next month àbí upper next month, èmi ò lọ sẹ́.
Bí èló ló rò pé mo lè kó lè bá tí màá fi rà pamọ́?
Ẹ̀yin 30,000.
What?
30,000 wá.
Tí màá kó 30 yìí.
70 years old man.
Ọmọ nǹkan tá a máa ṣe torí báyìí ná, owó tí ń bẹ lákàntì mi 35,000.
What?
Jẹ́ kí n kọ́kọ́ gbélé.
Ẹ kó wá, mo sọ ẹ kó wá 30K, 35, ẹ ṣe.
Wàá gbọ́ o. Tá a bá fẹ́ ta dọ́là padà ní ìsọjà abo láwọn kiri rẹ̀, sákẹ̀sán ni àbí sábó? Ọ̀tún bá mọ́ ọmọ ojú rẹ̀ lè wọ́n tó lè gbọ́ sọ́tà fóònù.
Ẹ dákun.
Kọ́kọ́ kó wá báyìí kí n rí báyìí.
Ẹ dákun.
Kọ̀ wá wọn kó lọ kí n kà á bẹ́ẹ̀, kí n kà á ní 1 2 3 4 5, ní mọ̀ iye dọ́là mi jẹ́.
Ẹ dákun, ṣé dandan ni kí yahoo tó gbọ́n ju píkà rẹ̀ lọ ni? Ṣé bó ni màá ṣe gbé wá só jẹ́ àmàlà àbí ráìsì tí màá fi hàn yín pé ó ti jiná ni? Tó bá ti àní wọ́n ṣe sí pépà àbí kí n gbà sí Cash App, ìkànnì gbogbo ẹ̀ ni màá gbà sí.
Ọ̀yà sí wàhálà ọ̀yà.
Tí màá ti lọ sẹ́ lẹ́tọ̀ọ́ owó yín padà.
Account number ṣé bó pè rẹ náà ni.
PalmPay.
Successful.
Ẹ ti ṣe.
35.
Ẹ 30 ó ti lọ. Èmi ò máa lọ ọ̀dọ̀ àwọn Haúsá kí dọ́là tó wọ́n, èmi ò lọ sẹ́.
Tètè lọ rà. Mọ́jọ jẹ́ wá ọmọ ọmọ mọ́tò jẹ́ wọ́n sọ pé ó ti di 160 o.
A lè sọ nǹkan ra o, nǹkan ra Ẹ pé 150,000 mo lọ fẹ́ gbà tẹ́lẹ̀, bóyá kí n tó débẹ̀ ó lè ti já wálẹ̀ tẹ́lẹ̀.
Nǹkan lọ́dọ̀ kanra korí rẹ̀. Wá kò gbọ́dọ̀ já o. Jọ Ọ̀yà tètè lọ.
Kò gbọ́dọ̀ já, ṣé fún wọn bribe? Sàmà.
Tètè lọ. Kásá ip pp lọ́nà ọmọdé tó ti rí gbogbo èdè o. Ah, ọ̀dọ̀ Bíọ́lá ní ti mọ̀ lọ káwọn èdè rán dandan bá òun tí ń yọ ṣe yahoo pp papa apa ed. Ah, ọ̀gá o.
2 weeks later.
Ah, Ọ̀túnba, kí ló dé, ẹ ti jáde school ni?
Àkújú jáde, wọn lé wa owó school.
Ṣé àti ìsanwó school rẹ ni?
60,000 náà la ṣe san, ó kù 35,000 tó fi pé.
35,000, ok, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni. Ọ̀ya, lọ́tẹ̀ lọ́ọ̀rì san, lọ́ọ̀rì san, kó mẹ́kọ̀ọ́ kọjú mọ́wé rẹ jẹ́.
Ṣé kí n kọ account number wá ni àbí ẹ fẹ́ fún mi ní cash tí màá fi lọ san fún ọ?
You be mumu.
Nígbà kan náà, ọ̀yẹ̀ ṣàlàyé fún ọ tán sọ pé níjó ni tó sọ̀rọ̀ dọ́là fún mi pé kára dọ́là pamọ́.
Wáyé tó sùkúl àsìkò tá tà á tà.
Ẹ̀rọ mọ̀ gbọ́ síbi 35,000 ni mo kó fún ọ tó fi ra dọ́là.
Ẹ 35 náà ni.
Owó school rẹ náà ni mo kó fún ọ, balance pé kó bá fi ra dọ́là pamọ́. Dọ́wà ṣe ní ìsìn pé ọ wà lọ gba díẹ̀ nínú dọ́là tá a rà pamọ́ yẹn. Ọ wà lọ rèé yọ díẹ̀ nínú dọ́là ọ̀hún, ọ bá mi tà tá mi tà sí 45,000. Tó bá ti wá tó 45,000, yọ 35 kó lọ san balance sukùl rẹ̀. 10,000 tó kù, wọn náà wá kó lọ́wọ́ kó mọ́ fi jẹun. Torí mo ṣe ń lọ yìí, mò ń lọ sí kínní ni Ìpájà lọ́dọ̀ Mọ́tọ́lá, ọ̀dọ̀ rẹ̀ mò ń lọ lábòrú. Sọ̀rọ̀ mi ti yọ, yóò sì tó bí ọ̀sẹ̀ 2 kí n tó dé, kó mọ́ fi jẹun díẹ̀ díẹ̀. Mọ́ nánà kùnà o, mọ́ nánà kùnà.
Ẹ máa ní kúlákó.
Pé tọ́mọ ra data, tọ́mọ ra data, tọ́mọ ló ń ṣe TikTok o, tó ti jẹ́ ọ.
Kí n mọ̀ kó kinní pamọ́, ṣé ẹ̀yìn kò sí máa ṣe káṣàbù ti bàjẹ́, ó ti ní tracking, kò sí máa ṣe sọ ibi tí máa ti lọ ṣe. Ẹ fún mi lówó 35,000 náà, kọ́kọ́ lọ yanjú owó school náà. Tí bá kàn ti dé, ẹ dòde mi, ẹ kàn fún mi ní 15,000 ní fún mi jẹun fọ́sẹ̀ 2 kẹfì dé. Tẹ bá ti dé, dọ́là ti ráìsì lókè dáadáa, á fi lè ṣe máa fi lè gbowó púpọ̀. Ẹ wá ṣe dúró de pé kí n lọ yọ ẹ mọ́ ti jẹ yọ mẹ́ àmọ́ àwọn tí ẹ mọ́ ní gàárù ara dọ́là yẹn ò yá, ó ní headache, so ìyẹn máa máa.
Ọ̀túnba, sọ̀mọ́ tó ń ṣe ni ọ̀sẹ̀ kejì rèé tó ti gbowó lọ́wọ́ mi. Ẹnu ara ẹ ló sì sọ fún mi pé jojoojúmọ́ ìní dọ́là wọ́n sí, ìní dọ́là wọ́n sí. Ó sì ti tó ọ̀sẹ̀ 2 báyìí. Mo sì mọ̀ pé ah ah, ọ̀wọ́n kọ̀ wọ́n, dọ́là ó ti fẹ́ tó 3,000 báyìí ẹyọ kan n ta ara pamọ́ ní 15,000. Tó mọ̀ pé ìṣirò times two nu. Tó lélẹ̀ tó jẹ́ pé báyìí ní ìsinyìí mo gbọ́dọ̀ ti ní bíi 70,000 kìíní kan ni mo ti gbọ́dọ̀ ti ní báyìí, tàbí kí n ti ní 170,000.
Will you keep
Èmi ò wá pé kó kó gbogbo ẹ̀ wá. Sọ̀rọ̀ mi ti yọ, kàn yọ owó sùkúù rẹ̀ ńbẹ́, kó sì yọ 10,000 tó mọ̀ fi jẹun fọ́sẹ̀ 2 ìní kọ́ yọ. So bó ṣe mọ́ nu. So I tracking or no track, Èkó lèmi mọ̀ ti tracking ti mọ̀ mú o. Èmi mọ̀ pé tracking náà ti mú ọ lọ́yọ̀ọ́ ẹ̀ kásáàbù ẹ̀ kìnìún kan.
Ayé mi, tèmi bá mi.
kò yé mi sí. Ètò yé mi sí ni pé o ti sọ fún mi pé jọ́kọ̀ọ̀kan ìní ọmọ lé banjára mọ́ o.
Ṣé àmọ́ lọ ní bá bó mo ti fẹ́ lọ yọwọ́ lọ́wọ́ kíní tó ní terminus.
You are a failure. You are a failure. You can never make it.
Gbà ní bàbá Ọ̀túnba yìí o.
Ọ̀túnba, ó rò pé òun gbọ́n lójú ara òun, èmi ló fẹ́ gbá.
Mo ju 36 sí wọn, ó sì tà dànù.
Wọ́n fẹ́ lo 36 fún mi, mo gbé 180, ẹ̀rù bà á.
₦90 mo ná 35,000 wọn kù. Olóòlù ní kí n po school fees yẹn fún wọn ní 95,000. Ìbá lọ nà lẹ̀ pátápátá ni. Ẹ̀yin fans mi, ẹ fún mi 20,000 owó mo ẹ sanwó school fees mi.
Yes, up my people, it's your boy Otunba Omo Baba Otunba. I just want you guys to go and subscribe to my daddy new YouTube channel, Ajambadan Ojo TV. What do I call it? Ajambadan Ojo TV. Please, ẹ jọ̀ọ́ bá mi subscribe sórí YouTube wọn, so ẹ lè máa rí àwọn fídíò lọ́lọ́kan-ò-jọ̀kan, àwọn fídíò àtúnṣe ní ẹ lè máa rí wọn wò dáadáa. I love you guys. Mwah.